Ìjọba pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ọ̀rọ̀ tó ń lọ la wà nú ẹ̀ yìí o. Ẹ kú ilé o sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Donald Trump ń bọ̀, Donald Trump lóhùn ò wá mọ́, Donald Trump ti dé, Donald Trump fẹ́ kó ológun wọlé. Awuyewuyewuye wọ́n mọ̀ọ́mọ̀ tí wọ́n encourage àwọn tí wọ́n ń gbé sùnmọ̀mí Nàìjíríà. Wọ́n jọ ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn senator wa, àwọn mínísítà wa, àwọn political functionaries tí wọ́n sponsor àwọn Fúlàní tó ń pa kúkúrú pa gúngùn. Màá ní kọ́ play àwọn reactions, reactions, reactions yìí, kẹ́ ẹ gbọ́n táwọn ẹni yìí sọ. Gbogbo tẹ́ bá rí sí fídíò tẹ́ bá wò lénìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sí comment. Èmi mo ti sọ pé mi ò ní sọ kankan. Ẹ máa wo reaction everybody. In tó bá kàn yín bẹ̀ tẹ́ mọ̀ pé fẹ́ dá sí, ẹ sá dá sí. Ẹ tó gbà mí wò, mo tún bọ̀.
Mo fura síjọba lọ́nà márùn-ún, wọn gbọ́ o. Ta ló wá negotiator lọ?
Ẹ̀ ń ṣe.
Wọ́n gbọ́.
Nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀ ní country, ṣé wọ́n wàá máa wò ni?
Wọ́n gbọ́, wọ́n gbọ́. Wọ́n gbọ́. Ta ló wá negotiator lọ? Wọ́n ta ló gbóló fún negotiator? Ṣé negotiator wà kò ní gbowó iṣẹ́? Kí ni credential àti file tí negotiator tó gbé kalẹ̀ síwájú wọn tí wọ́n fún kọ́ merit kan bá wọn wá parí àwọ̀ láàrin àwọn àti bandit?
Kó ṣètò peace talk.
Now.
Kó ṣètò ìpẹ̀tùsáwọ̀ ọ̀rọ̀ àlàáfíà.
Now, ṣé òní níjọba ti mọ̀ pé Turji Bello, ok, apààyàn ni tí ò sì fi bò, tó sì máa ń jáde sọ̀rọ̀, tí àwọn journalist kan lọ interview ẹ̀ tí mo rí tó ń jáde nínú ilé ahéré, tó tún ń joyè Oyè ìbílẹ̀ nílùú wọn. Ok, now, bóòlù àwọn òsì ní fún mi síjọba. Ìjọba gbọ́ pé àwọn adìtìpọ̀jọba, terrorist, àwọn coup plotter, wọ́n fẹ́ gbàjọba ní Republic of Benin. Ara wọn yá sí yẹ láti lọ stop yẹ, láti lọ stop coup ní under Patrice Talon, ok.
God forbid we see We see military government again in this nation.
Ní Republic of Benin. Wọ́n frustrate yẹn. Wọ́n gbọ́.
Ah.
Àmì nílùú òdì kejì.
Eh, ah.
Ara wọn yá sí láti lọ quench ẹ̀.
Ṣé bí bàbá la pè wá?
Máa gbọ́, bàbá tí lè rìn òtòrò, abatẹ ẹ̀jẹ̀ rẹ̀ dàrú, tó ń tu ẹ̀jẹ̀ lẹ́ẹ̀dẹ̀.
Doesn't really
Tẹ́ ẹ̀ yẹ bọ́ bàbá yẹn wò, abatẹ́mọ̀ rẹ̀ ń sunkún tí wọ́n jẹun. Ok, wọ́n lọ́mọ kó school, ọmọ kan wà lọ́sípítù, ó wá ń gbéra ọlọ́ ń torí onílé ẹ̀ pẹ̀ báyìí yóò kẹ́ ẹ̀ yọ ọpọlọ èkó. Ṣé orí bàbá yìí pé sá?
Ṣẹ́ẹ̀ṣì normal.
Ṣé ẹ̀ wà ókè?
No.
Now, bàbá tí nǹkan náà, ọmọ títí ẹ̀ tó ń yan kiri pẹ̀lú àwọn battalion security forces, tí kan náà àwọn àgbà gbọ́dọ̀ pé kí ló ń ṣẹlẹ̀, sẹ́yìn shoot fíìmù ni àbí kí ló ń ṣẹlẹ̀? Irú ọba wo nìyẹn o? Ẹja abirùn alẹ́ wò. Now, ó ti fi hàn wípé the prime suspect, ẹni tí màá fura sí jù níjọba Nàìjíríà. So kò láìpẹ́ yìí, àwọn US lawmakers, àwọn ọmọ láti US wá sí Nàìjíríà. Àwọn aṣòfin ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ṣe fact finding mission.
Wọ́n wá ṣe
After fact finding mission yẹn, wọ́n gbọ́ nǹkan tẹ́ pé tí ń rìn wọ́n, wọ́n padà sí US Congress á sì lọ fún wọn lábọ̀ pé àwọn ti wá rí òkodoro báyìí níbi tí ọ̀rọ̀ dé. Mo gbọ́ fact finding wọn ni before kó tó wá sí Benue State ní report jáde wípé Governor Reverend Father Ayeta Ali Ayeta, the governor of Benue State, ó set up panel of inquiry láti wádìí pé kí ló ń fa òfò ẹ̀mí àti ẹ̀jẹ̀ tó ń sàn ní Benue báyìí.
Benue State.
Ìgbà tí wọ́n gbé àbọ̀ wádìí jáde, àwọn serving senators l'Àbújá ló wà lára wọn. Ayata bá forward the report yẹn sí federal government, wọn ò ṣe nǹkan kan lé lórí. Mo fura sí ìjọba yìí gan-an ni. Na ọwọ́ forward ẹ̀ sí general body, àwọn wá ń gbéra. Nǹkan tẹ́ káwọn senator wá ṣe láti tó ṣe fact finding ní Benue, ní Plateau, wọn ò ṣe é. Àwọn foreign mission, wọ́n wá ń tì ní wọn, wọ́n bá yín ṣe níbí. Wọ́n wá compile report yẹn jọ, wọ́n wá wọ́n máa gbé lọ sọ́run yẹn. Àwọn ọlọ́wọ́ bẹ̀rẹ̀ sí introduce foreign policy láti lè deal pẹ̀lú àwọn terrorist. Láìpẹ́ ìsìn ibi láti kà á tí US government tí wọ́n sì sí super tanker tó ń gbé epo lọ àti hard drugs. Síbi kan láti kà ní síbí bíi náà ni. Definitely, ẹ̀kọ́ ti fojú mímú hàn o, bí wọ́n ṣe máa ń sọ o. Ẹ̀kọ́ ó ti fojú mú hàn pé ìjọba ní prime suspect. Ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. The bottom line is that this Now, tí wọ́n fi lè wọ bí ìwá, one of the testimony tí mo gbọ́dọ̀ àwọn ìkànnì àwọn lawmakers yẹ, ó sì jẹ́ kí jìjì ní mú mi.
Ẹ jẹ́ n gbọ́ ta.
How? Ó ní wọ́n sì mú aláboyún, nǹkan tí ìgbọ̀nà mọ́ gbọ́, wọ́n sì gbé ọlẹ̀ ẹnu rẹ̀, wọ́n sì pàdánù, wọ́n sì pa ọkọ ọmọ níṣẹ́jú ìyàwó. Wọ́n compile report yẹn jọ, wọ́n send US láti wá sí 500 million down. Ẹ wá ń sọ̀rọ̀ láàárọ̀ yìí pé wọ́n ń gbé ₦30 million through a negotiator lọ gbé notorious bandits, terrorists. Ìyẹn wọ́n ń jáde. Definitely, ìyẹn ẹgbẹ́ ó ti di member of the state. Ó ní courage, ó ń jáde, ó ń sọ̀rọ̀ wípé òun ò fojú kan owó bẹ́ẹ̀ rí, kí wọ́n parọ́ mọ́ o. Ibo lọ́wọ́ tó ní wọn ò gbé fún un? Ibo ló wá sí láàrin negotiator àtàwọn tó ń gbowó fún un? Owó òlú ẹ̀fín back up terrorism, because it's a way láti máa support terrorism nígbà tẹ́ ẹ̀ bá lè arrest wọn and prosecute them. Okay, finance, the public fund, ẹ fi reinforce wọn, wọn wá lágbára sí i. Èyí wọ́n ṣe video clip pé kó mọ̀ di ẹrù tí èsì tó náà lórí criminal.
Wẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi ń bá lọ, mo sì tún ń sọ náà yìí pé Bello Turji kò ní problem ní tó bá wù ló lè ṣe. Ká pé ìlú tá a wà, ìlú tó lófin ni. I give it to Mr President, President Bola Ahmed Tinubu, Fún àwọn nǹkan tó ń jẹ jáde báyìí tá à ń gbọ́, torí under President Muhammadu Buhari, wọ́n da blanket bo gbogbo àwọn nǹkan, wọ́n jẹ́ ká gbọ́ nǹkan tó ń lọ. So I give it to him lápá bẹ́ẹ̀. Then number two wa ni pé èmi ò wá rí Bello Turji bí ẹni tó gbàbọ̀dé fún wa. In fact, Bello Turji is a principal force in Nigeria. Ìjọba lòun gangan fúnra rẹ̀ ẹ̀ tó ṣe pé ìjọba tiẹ̀ ó tiẹ̀ tún róòtọ́, ó tún sọ jáde, ó ṣe fídíò tape tó gbé jáde, everybody dẹ̀ gbọ́ tán dẹ̀ dá mọ̀. Then lẹ́yìn yẹn, àwọn tí mo mọ̀ tó wà níjọba lọ́wọ́ báyìí ní Nàìjíríà, àwọn ní Sheikh Gumi, because he's a chartered negotiator. Irú àwọn yẹn náà kówó fún wọn.
Musa náà tó sọ
Then mo ń fa bọ̀ ní Sheikh Gumi, irú wọn yẹn ẹ kówó fún wọn, òun náà ò ní í débẹ̀. Then the same thing, Musa Kamara wáyé náà is a known negotiator lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ yẹn náà, tó ṣe pé ìjọba náà ló gbéṣẹ́ fún un. Like ọ̀rọ̀ tá a sọ́n bí ngbà kan, ìgbà tí Gumi tó jáde, ó lọ, ọlọ́pàá máa ń tẹ̀lé bí VIP ní Gumi, ọlọ́pàá máa ń tẹ̀lé tí a lọ negotiate on behalf of the government. Òun náà tún gbowó, yóò fi yẹn sápò. Eléyìí tí wọ́n bá ní kóńkó fún yẹn, òun náà tún kó yẹn náà, òun náà kó sápò. So àwọn tí mo rí tán wà ń jọba nù, Bello Turji, àwọn tán wà ní gọ́ọ̀mẹ̀ntì nù, àwọn tá a dìbò yàn pọ̀ tó ṣe pé wọ́n ní agbára ju àwọn tá a dìbò yàn lọ, torí pé àwọn tá a dìbò yàn, wọ́n ran àwọn yẹn lọ́wọ́, wọ́n wá jẹ́ kán lágbára. For example, n tí comrade sọ sí pé Alia ṣe, ó mú report, wọ́n dẹ̀ gbé fún wọn ní Abuja.
Federal government.
Pàtó gbé fún wọn bẹ́ẹ̀, nínú report yẹn, wọ́n indict àwọn senators kan pé àwọn ni wọ́n ń ṣerú nǹkan bẹ́ẹ̀. So unfortunately, ó ní wọ́n ṣiṣẹ́ lé lórí, wọ́n lè ṣiṣẹ́ lé lórí. Mo rán olè lọ kó lọ jalè, ọ̀dọ̀ mi náà lẹ́kẹ́jọ́ wá kó lè jà. What am I going to tell you? N tí màá sọ náà ni pé olè ò já ń bẹ̀, tàbí kí n sáà wárọ̀ pa ní gbogbo ọ̀nà tí gọ́ọ̀mẹ̀ntì tó wà níta yìí tí Ọlọ́run á ń lò lọ gradually táwọn àṣírí fi ń tú, torí tó mú káṣírí tú báyìí náà ni pé owó tẹ Bello Turji lọ́wọ́, 30 million. Ṣé rí gbogbo àwọn tó sọ̀rọ̀ nu pépà tí wọ́n sọ pé wọ́n interview àwọn aides àtàwọn allies àwọn former governor yẹn, ní tó yẹ kán sọ làwọn sọ, because ibi tó ń jẹ wọ́n wà nìyẹn. Ní tó yẹ kán sọ ni wọ́n ti sọ. Ọ̀rọ̀ tí Ọláwùmí sọ lórí Arise Television, kò sẹ́ni tí ó consider rẹ̀. Ọ̀rọ̀ tí àwọn United Arab Emirates sọ lórí àwọn tó ń sponsor, anybody ò ní sọ̀rọ̀ lórí. Erdogan, president Turkey, nǹkan tó sọ, anybody ò ní sọ̀rọ̀. Tí Buhari fi parí ìjọba rẹ̀, kò sọ nǹkan kan lórí àwọn eléyìí. So president tó dé is a new sheriff in town, ìlà àwọn àṣírí fi ń tú, which I know pé zero tolerance ẹ̀ sí ọ̀rọ̀ ipe ìgbésùnmọ̀mí àti kìnìún ẹ̀ ń ló fa àwọn àṣírí yìí tó fi ń jáde. So èmi ìbá sọ pé kán jọ, kán mọ́ ti dáwọ́ Amẹ́ríkà dúró, kán tún ràn wá lọ́wọ́ fọ́dà, torí mo rí ìgbésùnmọ̀mí pé inter lè conquer láàrin a week ni, tó bá ṣe pé gọ́ọ̀mẹ̀ntì bá show ipe interest inú ká conquer ẹ̀. But the point still remain wípé àwọn tí wọ́n wà ń bẹ̀, gbogbo àwọn tí wọ́n allege yìí, the so called Bello Turji, àwọn governor tó yẹ pé kò ní ìdí kásẹ̀ lọ yẹ̀ wò, kò ní kásẹ̀ bí DSS. Ọmọ Nàìjíríà tó bá wà informed, ó lè mention governor more than five lẹ́ni pé ẹ bá bí lágbájá, ẹ bá bí kúdò, lẹ́bi làkàṣègbè, ẹ bí tàmẹ̀dòwò. Láàárín àwọn bíi mẹ́fà márùn tá a bá dárúkọ, wọn ò rí méjì ńbẹ tó ṣe pé lóòótọ́ ó lọ́wọ́ sí ìgbésùnmọ̀mí. Kò there is no magic in this. Ẹ nídìí kẹsẹ̀ sọ̀rọ̀ Bello Matawalle tàbí even vice president ìpè kan bẹ̀ wọ́n wò, kan béèrè question lọ́wọ́ wọn à nídìí ẹ. Ṣùgbọ́n torí pé aróòtọ́, we want to prevaricate the truth, ìlú bá wa débi. Mo kàn mọ nǹkan tó dá mi lójú pé kí President Bola Ahmed Tinubu rọ máa lọ gradually bọ́n ṣe ń lọ òkun ihò ruru káwa ruru. Mo mọ̀ pé ọwọ́ tán ra gbé tó ra lọ wẹ́rẹ́wẹ́rẹ́, àwọn àṣírí kan tù. I don't want to talk about second term. Ẹ jẹ́ kí n ra fọ̀rọ̀ second term, ṣùgbọ́n mo pa àwọn àṣírí kan máa tú tó tún máa tú jẹ lé lọ. But tó bá ṣe pé lótìtọ́ ìlú tá a bá wà yìí, ó bá fẹ́ràn òdodo, tó ṣe pé lótìtọ́ ni, by now, kílẹ̀ ò tó sú lónìí, ó yẹ kí Bello Matawalle, ó yẹ kán rọ àti rọ relieve wọn ní position wọn. Kì í ṣe pé wọ́n máa lọ lé nìkan gan, wọ́n fi yẹn síbi tán fi Kánú sí, torí kò sí yàtọ̀ láàrin ẹni tí wọ́n bá rò pé ó ń sponsor tá a padà gbámú pé ó ń sponsor àti Kánú kan rọ àfi wọ́n síbẹ̀. Not only Mi pé wọ́n ti sọ àdé àfúrásì gan, tá bá fura, tí ọlọ́pàá bá fura sẹ́nìkan ládùúgbò pé ó lè ní, wọ́n á mú kó lẹ̀, wọ́n á kọ́ pé sọ́dọ̀ wọn náà á kọ́ wà ń bẹ̀.
tí sí ẹ̀rí.
That is it, that is the law. So no matter bí tí Matawalle lè wà àti gbogbo àwọn gómìnà tán fura sí lọ́nà Kaduna tàbí ní Sokoto, kò sírú wọn bá ti màmá wọn báyìí kán máa ti màmá wọn ní wí kíni bárò nígbà tí wọ́n lọ lẹ̀ mímọ́, kán kọ́kọ́ bá wọn mú wọn sẹ́gbẹ̀ẹ́ náà fún wọn gbà díẹ̀.
Tó bá wá wádìí wọn, tó bá rí pé kì í ṣe àwọn kan máa lọ àti wọ́n máa mú kó. Kódà kì í ṣe dandan ká ní vice president. Èmi kàn rò bí àlàyé ni o, ká bá mú wọn kó lẹ̀ for the meantime. Tá a bá yanjú ẹ̀ tán, ká wá mọ̀ ṣiṣẹ́ bọ̀. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, aró òótọ́ àdẹ́ńdàsọ́bòótọ́, ṣùgbọ́n ẹ̀mí gbogbo àwọn tí wọ́n dá légbodò á san wọ́n lẹ́san.
15 country ló wà ní West Africa. 11 nínú ẹ̀ ní French colonize, mẹ́rin péré ní Anglophone. Mi rò pé Portuguese colonize ní West Africa.
Wọ́n padà filẹ̀ ni. Go ahead.
Wọ́n filẹ̀ fún France ní. 15 country ló wà. Mo lè sọ lónìí pé country mẹ́rin, let me say mẹ́rin sí mẹ́ta ò ní sí ń bẹ̀. Ó dá mi lójú, màá sì dárúkọ wọn. Mali ò lè sí ń bẹ̀, check ẹ̀. Niger ò lè sí ń bẹ̀, Guinea ò sì lè sí ń bẹ̀. Republic of Burkina Faso kò lè sí lára àwọn tó ń ṣe meeting yẹn, kò lè sí ń bẹ̀. Wọ́n ti withdraw membership wọn kó pa àwọn ṣe ECOWAS mọ́. Now, sórí ìjókòó yẹn, ìjókòó àbòsí ni.
What?
Ìjókòó àbòsí ni. Kí ni díẹ̀? Now, kí ló ń fa ìdìtẹ̀gbàjọba tí wọ́n ń parọ́ pé ó ń ṣẹlẹ̀? Àwọn adarí ikọ̀ ẹkùn ìwọ̀ oòrùn Áfíríkà, West Africa, wọn ò rí nǹkan kan ṣe sí bí ọrọ̀ ajé àti bí ara ṣe ní àwọn aráàlú lọ́wọ́lọ́wọ́. Jẹ́ kí n bẹ̀rẹ̀ láti rí ti Togo. Ó lè ó ṣe ṣe kó wà ń bẹ̀, Gnassingbe Junior kó wà ń bẹ̀. Now, nígbà tí Olivia Eva Olivio Olympia tó ti ṣèjọba, tó gbé fún Eyadema, tó lò almost 37 or 38 years, ok, tó wá sí wàá gbé fún ọmọ ẹ̀ Eyadema Junior lọ́wọ́lọ́wọ́ báyìí. Tí Togo, wọn ò níjọba tá a lè pè níjọba àwarawa. Now come down to Ivory Coast. Mọ̀ gbọ́ o, òun náà ti lò almost 10 years, ìyún Alassane Ouattara, tí wọn ò rí nǹkan kan ṣe sí i. Now, ìgbà tó náà fi gbàjọba lọ́wọ́, I forgotten the name of the previous president tí wọ́n dìde, tí wọ́n lé kúrò yìí ní Côte d'Ivoire, wàhálà náà bẹ́lẹ̀ ń bẹ́ẹ̀ ni. Àwọn yóò ti dákọ̀ ẹ̀ ní ìsìn mo ṣe ń sọ. Now, ó bẹ́lẹ̀ ń bẹ́ẹ̀ ni kó ló wọ́n á gbé fún Alassane Ouattara. Ouattara náà ní sè ọ̀nà jókòó síbẹ̀, ó ń ṣe bó ṣe wù ú. Náà tí má lọ báyẹn, àwọn adarí ilẹ̀ West Africa, ECOWAS kìíní yẹn, ìjókòó àbòsí tí wọ́n mọ nǹkan tí ó yẹ kí wọ́n ṣe, tí wọ́n kọ̀ tí wọ́n ò ṣe. Jẹ́ kí wọ́n extend a little bit to Central Africa, ibi tí Cameroon fall sí. Cameroon fall sí Central Africa tó lóun sí ní ara ECOWAS, ok. Ibi tí Paul Biya tó ti ń rule since 1982 tí married ti today, tó náà kúrò níbẹ̀. Now, ta ló ń parọ́ fúnra wọn? Ta ló ń parọ́ fúnra wọn tó fi di wípé àwọn adarí ilẹ̀ Áfíríkà jókòó, wọn ní pé kí ló ń fa coup tó ń ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀? Now, kí ló mọ bí coup ní pé nígbà táwọn èèyàn bá rí dividends of good governance láàrin ìlú,
God bless you.
Tára ní aráàlú tí wọ́n sì ń pariwo, ṣebí Ọlọ́run kó wa ní Nàìjíríà náà. October 1st, àwọn kan náà plan Nàìjíríà, about 16 or 19 soldier táwọn military tí wọ́n ń deny pé kò rí bẹ́ẹ̀, irọ́ ni, owó orí bákanbákan ní ìsú jáde pé October 1st independence, àwọn kan náà plan coup Nàìjíríà. Ó gbókìtì ni. Oh yes, ara ni àwọn èèyàn, but to me o, èmi gẹ́gẹ́ bí mo lólú o, èmi è kì í fọwọ́ sí coup, mi kì í tẹ́wọ́ gbà níbikíbi láfíríkà, but èmi ń sọ nǹkan tó ń fà á, but mi kì í celebrate yẹ. I can never celebrate coup torí pé bẹ́ẹ̀ ní fipọ̀ lùpì ni nígbàgbọ́ tèmi. But ibi tí ìnira bá ti pọ̀ jù, torí gbà mí náà ìdí ìfẹ́ tí mi fi tẹ́wọ́ gbà ni pé at times tí wọ́n ń pariwo pé àwọn náà fẹ́ mú solution wá, àwọn náà wọ́n mú nǹkan worst sí ni. But recently, tẹ́ bá wo bí nǹkan ṣe lọ ní West Africa, wọ́n dàbá nípa àwọn country tí àwọn ọmọ ológun ti gbàjọba, wọ́n fẹ́ẹ̀ máa sàn ju àwọn tó ń run democracy lọ. Ẹ̀rù wọn ń bà mí, ẹ̀rù ń bà mí pé Military administration is an aberration. Kò yẹ kójú tẹ̀wọ́ gbà kọ́ ọmọ ológun máa ṣèjọba. Wọn ò train ọmọ ológun ẹ̀ má ti máa ṣèjọba. Wọn ò train wọn bẹ́ẹ̀. Wọ́n train wọn fún external aggression, fún ààbò òlu wọ́n train wọn fún. But láwọn country bíi Niger, Mali, Burkina Faso, táwọn ọmọ ológun ti gbẹ̀jọba, ó dàbí pé wọ́n ń rí dividends democracy ju ibi tí wọ́n ti ń claim the democracy lọ. Ẹ gbà wá. But now wọ́n wá sọ́wọ́ sí àwọn èkó pé ẹ jẹ́ fara gbé wa, torí ìgbà tí Republic of Benin tó fail láìpẹ́, tó fail, President Ibrahim Traore ti Burkina Faso, ó jáde síta, ó rẹ́rìn-ín, ó ní ẹ̀rí Nàìjíríà ń fún wọn ṣe, ó ń fúnra wọn ṣe lẹ́yà, gbogbo wọn ò rí insecurity ìlú wọn, wọn ò rí yanjú, wọ́n ń ṣe àmẹ̀bọ wá sí ìlú òǹlù láti ẹ̀mọ́ àpá náà ìdìtẹ̀gbẹ́sùmọ̀mí. Àwọn tí wọ́n mọ̀ pé ó ń yẹ̀ yé èèyàn ni wọ́n tó ń rẹ́rìn-ín. Recently now, àwọn sójà wa kan wà ní custody Ibrahim Traore tí wọ́n ń sẹ̀rìn sọ pé ká take military action láti gba àwọn sójà wa lẹ̀ pẹ́ kọ́ gbọ́ news yẹn. Of which mo kàn rẹ́rìn ni, ṣé yẹn lọ́kàn ni? Now Ibrahim Traore sọ wípé ọ̀tá ilẹ̀ Áfíríkà ní France, pé France olóore kan fúnlẹ̀ Áfíríkà, tí àwọn ECOWAS náà sì mọ̀ wípé ọ̀pọ̀ jàǹbá tó ń ṣe ilẹ̀ Áfíríkà lọ́wọ́ àwọn Western power ni. May I tell you, France tẹ pé ó fojú hàn pé ọ̀tá ilẹ̀ Áfíríkà ni, ó ní ààrẹ tèmi níbí, Aṣíwájú Bọ́lá Tinubu, romance pọ̀ mọ́ friendly, cordially. Now news kéde láìpẹ́ yìí sí mi ipe France àti l'Abuja wọ́n strike agreement lórí tax kan tó lọ internet, pé France ń wọnú tax system wa, wọ́n strike agreement tí yóò dé National Assembly. Let me go and verify nǹkan tí mò ń sọ yìí. France gbẹ́nu wọlé sí Nàìjíríà láti kojú bọ ọrọ̀ ajé wa, láti kojú bọ owó tá à ń pa, owó orí wa. Wọ́n ti gbẹ́nu bọ̀. Kí ló sì fà á? Ààrẹ wa ni tó romance on France. Kátólíkà tó bọ̀ nísìnyí, àsìkò bọ̀ France lọ. Ara àwọn tó sì tó ń fogun ẹ̀yìn já ECOWAS rèé. Ìjókòó yẹ ìjókòó àbòsí ni, ìpàdé àbòsí ni, bíkọ́ wọn ò ṣe tán láti mójútó nǹkan tó ń fi ara ní àwọn tí wọ́n ń ṣèjọba lé lórí.
Nǹkan kan wà tó máa ń pè ní collective responsibility even in the international world. Ìlú mọ̀ ń fà tó ṣe pé a ṣe ní àwọn supranational bodies like ECOWAS, like African Union and so many.
ECOMOG.
Eco kíní tiẹ̀ ní ọmọ ogun wọn nìyẹn, United Nations and what have you. Ibẹ̀ láti rí NATO and what have you, Warsaw Pact. These are supranational body. Ètò dẹ̀ mọ̀ ń fa ni pé wọ́n fẹ́ ní collective responsibility, collective front, ipe whatever they are running after, á jẹ́ pé collectively gbogbo wọn fi lè run after it for the betterment of their country and their citizens. Ara nǹkan tó fa ECOWAS tí wọ́n dálẹ̀ ní 74, 75 nìyẹn. Ìpẹ̀jájọ lájọṣepọ̀, àjọṣepọ̀ kó ranra wọn lọ́wọ́ lórí commerce, lórí politics ni o, lórí any cooperation. Ìlú fata ṣe ní ECOWAS. The military angle of it òní ECOMOG tó wáyé ní 1987.
Babangida ló spearhead.
Ìtàn ECOMOG yẹn náà, ìyẹn náà ó yé wa bó ṣe wáyé náà, ṣe understand? So kì í ṣàwa nìkan la nírú ẹ̀. Àwọn náà, South Africa ní SADC, àwọn ní SADC, SADC, South Africa Development Commission.
Africa
Gbogbo èèyàn ló mọ̀ ní, gbogbo wọn ló mọ̀ ní bẹ́ẹ̀ yẹn, all the supranational bodies. Lórí ti Nàìjíríà, meeting tán ṣe lápá kan, tó bá ṣe pé meeting yẹn for the betterment of their nation, for the betterment of the citizenry, kò sí nǹkan tó bá dínú pé kàn ṣe ru meeting bẹ́ẹ̀ yẹn. So mi ní sọ pé totally àbòsí ni, not until tá a bá tó rí fruit meeting wọn tó bá yield maximally faraàlú ìgbà ni. Then lórí ọ̀rọ̀ yìí pé ológun ọ̀nà ológun, ẹ jẹ́ àgbà yìí pé reason tó mú wọn lọ tán fi lọ ṣe meeting ni bí àwọn military ṣe ń, because of the military incursion in West Africa.
Àti terrorism.
Àti terrorism. These are the two reasons tó mú wọn pọ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ gbé lórí ọ̀rọ̀ terrorism. Nearly all the West African here ni wọ́n ti ní ìgbésùnmọ̀mí yẹn ló ti ń wáyé, except Burkina Faso, a lè yọ wọ́n sẹ́yìn gẹ́gẹ́ wọ́n sí lára ECOWAS mọ́, and they are dealing with these terrorists strictly.
Wọ́n fìyà jẹ wọ́n, dẹ̀ ń lé wọn kúrò ní country wọn.
Mali náà sì lè ECOWAS.
Mali náà ò sí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àwọn yẹn.
Mali náà ò sí l'ECOWAS.
Àwọn náà mo sọ pé
Ṣùgbọ́n àwọn náà sì ní ìṣòro terrorism o.
Wọ́n ní, ṣùgbọ́n the I know, but the three nations.
Wọ́n ní ìṣòro terrorism gidi o. Wọ́n sọ ń bí o, wọ́n ní over 40% of Mali presently are facing terrorism organization tó ń occupy wọn, tó ń bá wọn fínra.
So àwọn náà dẹ̀ ń bá wọn jà níbẹ̀ yẹn, wọ́n bá wọn fà. Kò mí pé bóyá àwọn náà ò ní ìdojúkọ tá a dojúkọ o, àwọn náà ní, but the manner táwọn ṣe ń dí pẹ̀lú ẹ̀, ó lè mọ̀ ṣe báwa ṣe ń dí pẹ̀lú ẹ̀ nìyẹn. Dẹ́ta bá wà wò ní ratio percentage pé bo ni wọ́n ti ta ló ń rọ́wọ́ mú tó ń kọ́ńkà wọn nínú gbogbo wọn, then we can now talk bóyá Nàìjíríà, bóyá wọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ètò jẹ́ kí Burkina Faso fi wá sí yẹ̀yẹ́, according to nǹkan tí comrade sọ, ni pé bóyá ńgbà tó ń rí pé a lọ gbèjà Benin lórí ọ̀rọ̀ yìí pé àwọn sójà fẹ́ gbàjọba. Yes, we have to do it. Mo máa ń sọ nǹkan kan, whether we like it or not, Nàìjíríà tá a wà yìí, nǹkan tá Amẹ́ríkà ń ṣe lágbàáyé ní Nàìjíríà ń ṣe láfíríkà. Honestly, sentiment apart, we don't have to be sentimental about it. Nǹkan Amẹ́ríkà ń ṣe lágbàáyé ní Nàìjíríà ń ṣe bí à ń wo àwọn èèyàn wa, à ń wo orílẹ̀-èdè kárí pé yà ń jẹ wọ́n. I know Nigeria kébi mọ̀ pa wá ń bì, a sì lè mú owó tá a lè lọ fún country tá a bá mọ̀ pé a ràn Sudan lọ́wọ́, whether South Sudan, whatever Sudan tó ń jẹ́, a ràn wọ́n lọ́wọ́ because we are playing a fatherly role tó yẹ ká play.
Ń bọ̀.
Okay.
Fatherly role, let it stop.
Akidibo 88.7 FM.
Kólómọ́nì ti dé, a kú oríire. Kólómọ́nì ti dé, a kú oríire. Ká fowó pamọ́ pẹ̀lú ìrọ̀rùn, ká ṣẹ́wó fowó ránṣẹ́ pẹ̀lú alert lẹ́sẹ̀kẹsẹ̀. Kólómọ́nì ló nìyẹn. Kólómọ́nì, Kólómọ́nì, káyá ní lówó ṣòwò, káyá ní lówó pé tọjọ́ ọ̀la rere. Àwa ni alábàáṣiṣẹ́ pọ̀ rẹ ni wá, ààbò tó dájú wà fowó rẹ ní Kólómọ́nì. Ẹ bá wa dòwò.
Ìwọ náà darapọ̀ mọ́ wa kó o bẹ̀rẹ̀ sí ní jàǹfààní ìrọ̀rùn tí Kóló Money Bank mú wá. Kóló Money, báǹkì àpapọ̀ Central Bank fi àṣẹ ìjọba sí i láti jẹ́ aṣojú Kóló Money. Kàn sí Jonathan King Limited, alábàáṣiṣẹ́pọ̀ tí Kóló Money Microfinance Bank lù ló ń tẹ̀ ní Àjàkíní, Cocoa House, Ìbàdàn. Kóló Money Microfinance Bank, àṣeyọrí rẹ làfojúsùn tiwa.
Akidibo 88.7 FM.
So as I was saying, àbọ̀dọ̀ mọ́ play fatherly role tó ṣe pé àmọ́ ń play. Ìgbà tí South Africa máa gbàjọba lọ́wọ́ àwọn òyìnbó, ó ní role tí Nàìjíríà play at that very point in time. So nínú meeting táwọn lọ ṣe, wọ́n lọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ security àti lórí military incursion. Now, lórí ti security yẹn, bí mo ṣe ń bá lọ, wọ́n dojúkọ wá ń bì. Nínú dojúkọ tó dẹ̀ dojúkọ wá, mo like ọ̀rọ̀ tí comrade sọ pé ọwọ́ France ó wà ń bẹ̀. A ti sọ níbí so many reasons tá àwọn people ìfi wá sọ́dọ̀ wa lórí nǹkan ọrọ̀ ajé wa ó wà ń bẹ̀. Tí gọ́ọ̀mẹ̀ntì tó wà lóde yìí tí ò bá show very good conduct sí wọn lórí nǹkan tó fẹ́ jí, are you getting me, wọ́n ready láti lé gọ́ọ̀mẹ̀ntì yẹn kúrò, kán lo government by proxy kí yẹn mọ ọrọ̀ ajé ayé lọ, you understand, kán kàn máa rí nǹkan wa tó fẹ́ kókó. But níwọ̀n gbà tí gọ́ọ̀mẹ̀ntì tó wà níta ìbá ti lè sọ pé, "No, we don't want it," wọ́n á gbójú o àgàn sí wọn, wọ́n á fẹ́ wọ́nà láti lé wọn. So àwọn tí bíi ló yẹ kán fọwọ́sowọ́pọ̀ láti rí i pé àwọn ò ní gba external influence kan or interference kankan lórí ọ̀rọ̀ ayé wọn. So meeting tán ṣe lápá bẹ̀ yẹn, I love it so much pé kán wá ọ̀nà láti rí i pé àwọn dáàbò bo West Africa lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Dídàbòbò yẹn tó fi lè jẹ́ bíi àbòsí tí comrade sọ ní pé tó bá wá ṣe yí pé olè náà la fi jolú ọdẹ nílùú, sẹ́mọ̀ pé ó máa le díẹ̀ ibi tó ti lè jábọ̀ sí pé àwọn tó jókòó yìí. For example, ẹ jẹ́ ká wo Nàìjíríà. Wọ́n ní tá bá wò lápàtó àtàpá sí ara wọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, bóyá wọ́n ti ṣèjọba níta bá wọn bẹ̀ báyìí tí wọ́n ń support ìgbésùnmọ̀mí. Ẹ dákun, meeting wo wà làwa lọ ṣe? A kàn lọ parọ́ tanra wa ń bi meeting tí a ní tó wá ṣe pé irú nǹkan tí mo sọ yìí tó bá rí bẹ́ẹ̀, but tí ò bá rí bẹ́ẹ̀, ó dáa bá a ṣe lọ ṣe irú meeting bẹ́ẹ̀, because àwa la kọ́ gbọ́dọ̀ fi ká fi iná tẹ̀ra wa nílé pé à ẹ̀dẹ̀ wa ìtì ìbámu meeting dùn nìyẹn o, pé ẹ̀dẹ̀ wa wo Nàìjíríà o, àwa fẹ́ sọ bí tá a bá ṣẹ́ dé fún yín ni. Kódà.
Senator lágbájá, ìjẹ́ wọn pẹ́ ni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi tá à ń jọ ń ṣe meeting tí mo ní amúgbálẹ́gbẹ̀ẹ́ mi tí mo ń fà lọ́wọ́, alágbésùnmọ̀mí ni àgbà mùsùlùmí wọn nà ká sí ìka tẹ́nà láfi ní ọmọ lọlé, à ń tẹ̀ rẹ̀ lọ́wọ́. Ẹ wo bínú meeting ó dàrú, inú everybody ó dùn, wọn fò sókè pé, "Ah ah, Nàìjíríà, example rere lẹ́ mọ́ jẹ́ lọ́jọ́ ayé yín, ẹ̀ jẹ́ example bìrì." But reverse is the case. Ẹ máa wò ó kásẹ̀ pé bá ṣe dárúkọ àwọn èèyàn tó sọ pé à má mú ni o, kódà kẹ́ lè wò ó ibi táwọn òṣìṣẹ́ dé.
Musa ni o.
United Arab Emirates bá wa ṣiṣẹ́ débẹ̀ o, Erdogan ràn wá lọ́wọ́ láti Turkey o, Kudola ràn wá lọ́wọ́ láti bí o. Kódà wọ́n dákọ̀ àwọn school tí ń promote terrorism, àwọn sáàkì wọn o, gbogbo wọn láti kó wọn bẹ̀ lẹ́wọ̀n báyìí. Ẹ wò bí àtẹwọ́ yẹn ó ṣe lágbára tó. Ṣùgbọ́n gbà tá a dọ̀hún ilé nítorí mo lérò wípé Comrade ọmọdé pé ní pé àbòsí náà lọ ṣe nù lórí ibẹ̀ yẹn bọ́. Tó bá ṣe é pé àwọn nǹkan yẹn ò bá tù, ó lè mọ jẹ́ pé àbòsí, kò ṣe pé ọ̀rọ̀ gidi ni wọ́n lọ sọ. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àbòsí yẹn 70% ni, ọ̀rọ̀ gidi 30. So kára lé ọmọdé yòókù mú. Now, lórí military incursion, sincerely speaking, the way tán ṣe ń gbàjọba West Africa, kò sẹ́ni tẹ́rù ò ní bá. Ṣùgbọ́n kí la bá débi kí sójà gbàjọba, ìyẹn ní ká jọ wò. Àwọn leaders kan wà tá a ti ní láfíríkà tó ṣe pé wọ́n ti kú, kọ́lọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rè. Ìtàn onígbàgbé Kwame Nkrumah. Ó sọ fáwọn òyìnbó, ó ní, "Don't feed us, we have fertile land here in Ghana, we are going to feed ourselves." Ó dẹ̀ lọ, the man went into mechanized farming. Ó lọ kó àwọn a lot of irú nǹkan tí Burkina Faso ṣe, ó lọ kó implement wa, different tractors, different machine. Ah, àwọn people yẹn rí i pé bọ̀bọ̀ yìí ṣe lọ, ẹ̀ wọ́n feed ara yín, wọ́n mú kó lọ́nà straight away ni. Ẹ gẹ́ tẹ̀ sí.
Thomas Sankara ní sọ yìí.
No, Kwame Nkrumah, mo ń bọ̀. Kwame Nkrumah. A ní gbàgbé Julius Nyerere of Tanzania.
Tanzania, bẹ́ẹ̀ni.
A ní gbàgbé wọn. Ó dàbí ẹnpẹ́ nìkan sọ fún mi, mo kà á little pé Arap Moi of Kenya, òun náà rí sẹ́yìn ṣe díẹ̀. A ní gbàgbé Nelson Mandela, bóun náà ṣe rí sẹ́yìn ṣe díẹ̀.
Madiba Mandela.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn tí mo lè mọ mention lọ láfíríkà. Ọkùnrin tán pa ní Muammar Gaddafi, ó lè ní tiẹ̀, ṣùgbọ́n ó ń ṣiṣẹ́ kan, ó block àwọn òyìnbó láwọn area kan, kò jẹ́ kán ráàyè wọlé pé this is Africa. Ẹ gbàgbé lórí yòókù, àmọ̀ pé ó ní weakness. Àwọn yẹn wà ń bẹ̀ tó ṣe pé a lè tọ́ka sí. Ẹ dákọ̀ ẹnìkan lọ́nà ọ̀dọ̀ wa bí.
Gbàgbé o, obìnrin náà ní Namibia. Yes, that female president.
Yeah, God bless you. Mo ti mo kí ìrántí orúkọ rẹ̀.
Òun náà
Bẹ́ẹ̀ ni, wọ́n wà bẹ́ẹ̀ yẹn.
Èèyàn ni o.
Ṣùgbọ́n gbà tá a bá tó bá ṣe pé n tá a rí mú Nàìjíríà ní I assure you, èbó burúkú tá a sọ tá a fi kú, I assure you, I assure you, I assure you, wọ́n sì ń payà lójoojúmọ́, màlúù lẹ́ ń dúró tì, I assure you. Ìtàn ò ní gbàgbé àwọn náà. So now, tó bá ṣe pé báwọn tá à ń darúkọ yìí ṣe ṣèjọba làwọn tó wà ń bí náà ṣe ṣèjọba, bó ní military ti fẹ́ gborí wọlé? Kò sí good governance, kò sí nation building, no quality education, kò sí iṣẹ́ lọ́wọ́ àwọn ọmọ, kò sí nǹkan tó fẹ́ ṣe. You turn everybody because of your lackadaisical attitude towards governance. Ẹ tọ́ wọn sí nǹkan tí ò dáa, wọ́n wá bẹ̀rẹ̀ sí wúwà káàkiri. Harlotry wá take over ní Nàìjíríà. What are we now saying? Ẹ wá legalize tí ó yẹ kẹ́ legalize, yahoo and so many other things. What kind of Africa is that? What kind of country is that? So tó bá ṣe é pé àbá folè jọba, tó ṣe pé àwọn tó jóòtọ́ tá a ti rí nígbà yẹn, irú wọn náà la fi jọba ṣe. I won't forget a little thing báyìí. Àwọn tí mo dárúkọ yìí, wọ́n ti sáré lọ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè wọn, àrà wọn tí ó ṣe bẹ́ẹ̀ mọ́. In the yester years when Baba was ruling Western Nigeria, gbogbo alamọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bì. When Awolowo was there, they are now a point of reference. Ṣùgbọ́n àwọn tó wà ń tàn sìn, àwọn tá à ń dìbò yàn, àwọn tó ń follow the successful government, they turn away. They have left undone what they supposed to have done. Wọ́n lọ bò míì entirely torí ikùn wọn. A ti gbọ́ leader kan ní North tó kù náà bí tọ́sà bike mú kẹ̀kẹ́ kọ́lẹ̀ mọ́ ń pè kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ méjì yẹn náà ló wà lẹ́gbẹ̀ẹ́ àti kíní rédíò tí ò gbajúmọ̀ ń gbà yẹn, rédíò tá yìí ṣe ń get frequency náà ń lò ó. Kì í sàwọn tó wà ń tàn sìn tó ṣe pé sójà, ọlọ́pàá ní guide ọmọ wọn. Till the death of Bola Ige, with all honesty ni mo fi ń sọ̀rọ̀ nbí, it was when Muyiwa became commissioner ni mo tó mọ̀ pọ̀ ọmọ wọn níjẹ́ bẹ́ẹ̀.
Wọn àwọn ń parade ọmọ wọn. Akande never paraded his wife throughout his tenure in Osun State. You see what we have today? Epicureans, àwọn tó ń gbàjọba nù.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, they are lover of pleasures, pleasure. Ó wà bẹ́ẹ̀, party náà ṣe káàkiri.
Wọ́n gbádùn fàájì.
Àwọn fàájì, ìjọ wèrè kiri gbòòrò.
Ìjó ni àwọn Epicurean.
What are we not talking? Àwọn Epicureans tá a rí sí nìyẹn.
Fàájì ni sá.
Should we continue that? Èmi ò sọ pé kí sójà wà, but should we continue that? God bless us.
Kí ló dé ẹ̀dá kọ Patrice Lumumba?
Patrice Lumumba, thank you. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ láfíríkà.
Haile Selassie.
Of Ethiopia. These are, God bless you, these are people tó ṣe, God bless you.
Kenyatta.
Kenyatta, God, mo sọ, God bless you. Mo fẹ́ máa rántí wọn lọ, mú ọ̀n dá mi padà sínú classroom.
Thomas Sankara.
Thomas Sankara Died in 1987, and this current one was born 1987.
Àwọn Africa.
Ẹ má sọ fún mi pé reincarnation of Peter Proud kọ́ ló ṣẹlẹ̀. Have you read that book, The Reincarnation of Peter Proud? This is reincarnation of Thomas Sankara. Ìní ìṣẹ̀lẹ̀ yìí, ẹ wá kágbádọ́, ẹ lọ ṣe meeting, meeting bẹ́ẹ̀ sì jalè, àbí wọ́n bá wọn bẹ́ẹ̀.
Ìjókòó àbòsí ni.
Lumumba. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, àwọn tán ní dream nù.
Sórí.
These are the people that have the dream of Africa.
Bẹ́ẹ̀ni.
Àwọn tán ní dream nation wọn nù, àwọn tí mo mọ̀ pé ń ṣèjọba. Ah, Ọlọ́run á jẹ́ kí Bọ́lá Ahmed Ẹ wọ́n ní dream Africa.
Wọ́n ní dream of Africa. Ok, pé
Àwọn tán lè tán ní nǹkan, wọ́n ní vision fa kó lọ sókè.
Ilẹ̀ adúláwọ̀
Ọlọ́run á ràn President Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Kíláàsì tí mo fẹ́ kán bọ́ sí nìyẹn, ká máa rántí wọn. Ṣé mọ̀ pé lọ́dọ̀ wa ń bì, Ọbásanjọ́ ti ṣèjọba lọ́dọ̀ wa ń bì, ìjọba ò tẹ́ Abíọ́lá lọ́wọ́, ṣùgbọ́n wọ́n ti Nàìjíríà, wọ́n wá ló ti di president. May God judge them. Then lọ́dọ̀ wa ń bì àti ní President Tinubu. Mo fẹ́ kí President Bola Ahmed Tinubu kan jọ kán bọ́ sí kíláàsì àwọn people tí mò ń darúkọ yẹn: Patrick Lumumba, Nelson Mandela, Thomas Sankara, Julius Nyerere, Emperor Haile Selassie.
Jomo Kenyatta. Emperor Haile
Tá bá lè wáńgù yẹn, kì í bá wù mí púpọ̀, kán má lọ sọ́dọ̀ àwọn Epicureans, ìyẹn ló dájú. Ó wà ń bẹ̀ pàtí kọ́ lásán.
Sórí Pàdé òun bá ti dáa tó bá pé pàdé tí wọ́n máa ń sòtọ̀rọ̀ fúnra wọn ni. 15 country mọ́sálẹ̀ kan.
Èrò aṣọ green by everybody ní West Africa.
Ó ń bá wọn gan.
Ẹ̀rù aṣọ green bá wọn. Wọ́n fẹ́ kí anybody replace ẹ̀ pẹ̀lú agbádá. Wọ́n fẹ́ kán replace green yẹn pẹ̀lú agbádá tó ń wọ̀. Ẹ̀rù ń bà wọ́n. Àwọn náà wà lọ good governance ni wọ́n lò tó bá ti lè ṣe. Ah, what else?
Àwọn puppet France, ara wọn ní Senegal wà, òun náà wà meeting yẹn, if I'm right. Cote d'Ivoire.
Sierra Leone wà ń bẹ̀.
Cote d'Ivoire.
Benin wà ń bẹ̀.
Cote d'Ivoire.
Wà ń bẹ̀.
Àwọn puppet Àwọn puppet France ni.
Cote d'Ivoire wà ń bẹ̀. Gambia wà ń bẹ̀.
Gambia wà ń bẹ̀.
Ghana wà ń bẹ̀.
Ibi tẹ́ lọ yẹn jìnnà.
Guinea-Bissau wà ń bẹ̀.
Ibi tẹ́ lọ yẹn jìnnà.
Liberia wà ń bẹ̀.
Ẹ wo èèyàn wa tó wà ní Cameroon, Paul Biya. Mo tiẹ̀ gbọ́ pé Mo tiẹ̀ gbọ́ pé NDA ló lọ.
Central Africa ni.
And one other African president kan, mi rántí ẹ̀ mọ́, ìyẹn ní Parkinson disease. Ó mú tract, leaflet lọ́wọ́, ń pín ẹ káàkiri, ń sì ń gbọ̀n. Ó ní Parkinson disease, yet ó tún fẹ́ padà wá as president. Now look at the man in Cameroon with that age, ó sì tún fẹ́ jókòó síbẹ̀, bóun sì ń ṣe lọ. Mo mọ̀ pa ní sit tight policy syndrome ní Africa, but the point is, tá a bá ti rí wípé ẹni yìí is unfit to rule, then the next thing, ẹ̀jẹ̀ àmọ́ tí wọ́n bá láwọn òkúrò ń dandan, ẹ̀ sì fẹ́ ká sọ green wá, ẹ̀ sì ẹ̀yin dẹ̀ ní intellectually you have poverty of idea, mind yín ti kú, ẹ̀yin gangan ti Ẹ̀yin gangan ti kú gbà tẹ́ ẹ wà láàyè.
Ti wà sẹ́nà.
Kò sí nǹkan kan pa ayé bá gbin ọ̀gẹ̀ àgbàdo ló kéré jù, bá gbin seed àgbàdo sáyé àwọn, kò ní í hù torí wọ́n ń ṣe fertile land wọn. Now, n tó dájú ni pé ẹ̀yin èèyàn mi, ah, that's why I respect that man in South Africa. Ó rọ abọ́sẹ̀gbẹ̀ kan, ó ní òun ò lè gbé mọ́, body òun ò lè gbé mọ́. Ó dẹ̀ ra kúrò ń bẹ̀ for another person to come in. Africa ní apá ẹnì wọ́n ti ní ọ̀dẹ́lá ìsọmọ Africa, wọ́n ní ẹ̀jẹ̀ òyìnbó rùn nú ẹ̀jẹ̀ ìyá rẹ̀ pé kì í sọmọ Africa náà, torí níbí nígbà kan bí a man, one of the parliament ní UK, I forgotten the name, wọ́n sọ̀rọ̀ constituency ẹ̀ lọ́wọ́, ó wá pẹ́ débẹ̀, ó lóun ò fit láti wà bẹ́ẹ̀ mọ́, ó dẹ́ resign kúrò ń bẹ́ẹ̀. Ah, tẹ́ bá da òun bí ìyàwó ẹ̀ ní kò ṣe pé fún yẹn pé mo ti wọ́n sọ fún mi nígbà tá a fẹ́ fẹ́ra náà.
Wọ́n lé wọ́n ti wọ̀ ọ́ nígbà wọ́n wọ àtẹ̀sẹ̀jáyé rẹ̀, wọ́n ní bọ́ọ̀sì máa bá a lọ́nu bí ẹ máa gbọ́ ti yàwó.
Ó sì mọ̀ bá kiri.
Ah, ah.
Ó sì mọ̀ bá kiri lọ.
Èpè tí a gbà tó bá tí bá rìn lọ láyé rẹ̀, kò lè kú ònú ayé rẹ̀ mọ́. Ó kú àwọn ọ̀rẹ́ wà pé ah, nígbà tí wà ní kíláàsì ń jọ ọ̀pẹ ọ̀gá kan sọ̀rọ̀ wáyé, you understand the kind of.
Irọ́, wọ́n tún wá fún un ní.
Family ó ṣe wá pé yí pé kó change orúkọ rẹ̀ yí pé ah,
Wọ́n tún wá mọ̀ fi ṣàkàwé nílẹ̀ Yorùbá Ó fẹ́ dà.
Nílẹ̀ Yorùbá. Bí sọ́nù bí.
Mo rí video clip tó sì jẹ́ likely to be authentic. Mo rí His Excellency GSCFR Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu and some other stakeholder tí wọ́n wo screen ibi tí pàdé àwọn PDP ti dàrú l'Àbújá ní secretariat wọn, tó fi di pé ẹni orí kò yọ ó dilé máa nǹkan ń rá bàbà àgbàlagbà ni tí ò lè dìde mọ́. Wọ́n fi tear gas síbẹ̀ yẹ, bóyá Wike ló kóyàn wá síbẹ̀ yẹn ni o. Mo rí Excellency mi náà bí náà ní meeting ní secretariat yẹ tójú wọn lé ní secretariat PDP ní Àbújá. Mo wá rí tí fídíò, mo wá rí bí tí bàbá ti dúró sínú pálọ̀ tí wọ́n ń wo screen bí ìpàdé àwọn arábí ti dàrú, kálukú bá ń rẹ́rìn mọ́ fọ́tọ́ bàbá ẹ̀ wá rí àwọn èèyàn yín. Ah! Mo wà shock. Mo ní àmọ́ tí president mò ń wò yìí ni.
Olù àwọn kan AI ni. AI ni.
AI ni. AI mọ̀ ṣiṣẹ́ gan o, á dàbí pé ó rí AI ni. Wọ́n wá sọ pé tán.
Àwọn onígbèkúgbè.
Àwọn gbẹkúgbẹ, àwọn gbẹkúgbẹ ní yàrá, wọ́n bá fọwọ́ tọ́ra wọn, wọ́n bá kúrò. Now, ọ̀rọ̀ kan wá flash mi lọ́kàn sọ̀rọ̀ tí ìgbà tí bàbá ṣe joint congress for National Assembly, ìyẹn náà AI náà nìyẹn fẹ́ jẹ́ o, tíbi tí bàbá ti ń sọ wípé, ah, ẹgbẹ́ yín ọba àdàrú, èmi gbà yín tòótọ́ ni. AI nìyẹn náà.
AI kọ́ nìyẹn. AI kọ́ nìyẹn.
AI.
AI kọ́ nìyẹn. AI kọ́ nìyẹn.
Ẹgbẹ́ yìí.
Kọ́ni lọ́wọ́lọ́lú ẹgbẹ́ mi. Àgbà sì sọ̀rọ̀ tán ní ìsà sọ̀rọ̀ àwọn alábòsí, aṣọ táàfin mọ̀ dáwọn alábòsí mọ̀, èmi méjèèjì sì wúwo alábòsí ní ìsìn. Ẹ̀já gbọ́rọ̀ jọ, ẹ̀já gbọ́rọ̀, ẹ̀já gbọ́rọ̀ ní tí wọ́n sọ yẹn, bó ṣe sọ̀rọ̀, mo gbọ́. Mo gbọ́.
Ọgbọ́n.
Yes, mo gbọ́ tí wọ́n sọ yẹn. Mo gbọ́, mo gbọ́, mo dẹ̀ ká fún yín lórí bíi bó ṣe sọ̀rọ̀, wọ́n ní wípé wọ́n ń claim pé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè yìí di one party system.
Ọ̀kadì yóò yọ.
Wọ́n ní kò possible, kò ṣe é mà wọn, kò lè jẹ́ èèmà wọn, it's not even possible. Ní tá à ń lò Nàìjíríà kò lè ever rí bẹ́ẹ̀. Wọ́n wá ní but nǹkan kan wà, nígbà tí ẹ̀ ń sọ wípé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè di one party system, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ wá sọ pé ilé yín ń dàrú, gbogbo ẹgbẹ́ yín ò tò. Am I going to be the one to arrange your party for you?
Ìyẹn ò possible.
No, ẹja bìrà wa léèrè, sáwọn ni wọ́n lọ bá wọn tó, sáwọn ni wọ́n lọ bá wọn tó ẹgbẹ́ wọn ni.
Possible.
Ah.
Àwọn ní òtún ẹgbẹ́.
Bílí ọ̀tẹ̀ ní bá ń dàrú, inú ẹni ò mọ̀ dùn ní nà.
Yes.
Àbí tá à ń fẹ́.
Tí ẹgbẹ́ rẹ̀ ń dàrú, ilé yẹn ọmọ dùn ní.
It's none of our business.
Tí ilé rẹ̀ ń gbóná jẹjẹ, ilé.
Inú ta so bá ṣe sọnù, kí lẹ tún fẹ́ gbọ́?
Ó wí délẹ̀ o.
Kí lẹ tún fẹ́ gbọ́?
Ó ṣàbòsí o.
Kí lẹ fẹ́ gbọ́?
Ó wá tàn pé tọ́wọ́ wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tí èèyàn bá ní accident nù ọkọ̀ ojú omi tí kò sì sí life jacket, ipe tí ilé àwọn sì ọ̀dọ̀ àwọn sì sílẹ̀ fún, ṣé tí ilé yìí máa ń dàrú, wọ́n ní ayọ̀ tàwọn ni pé kó máa dàrú lọ bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ wá bòmíì tí wọ́n lè dúró sí.
Àwọn wọ́n wá àwọn kámẹ́rà wá ṣe fọ́ọ̀lì tí ń jẹ́ yẹn, wọ́n wá beam kámẹ́rà sọ́dọ̀ Bukola Saraki láti mọ̀ wò pé.
Alábòsí ni gbogbo àti cameraman àti ẹ̀yìn àti gbogbo wọn.
Now, wọ́n wá dìde Ẹgbẹ́ wá dìde, wọ́n wá ń kọrin "Ọ̀yọ́ mandate, we shall stand." Ìyọ̀n bẹ́ẹ̀ ọ̀kan.
Ọ̀kan bẹ́ẹ̀.
Ó di ẹlẹ́kẹta.
bọ̀. Kẹ́tó lọ lẹ́ẹ̀kẹta.
Agidigbo 88.7 FM.
Asalaamu alaikum. Amira Tekwa Ajanu Umrah Service Limited nílé iṣẹ́ tọ́lọ́hún ń lò fún gbogbo ẹni tó fẹ́ lọ Mọ́kà bí umra, tó ń bẹ̀rù alágbèédá àbáwọn atanidé Mọ́kà tán padà lẹ́yìn ẹni tó fẹ́ ṣiṣẹ́ àṣepé ní Mọ́kà àti Mọ̀dínà pẹ̀lú ṣíṣàbẹ̀wò sáwọn àyè àṣẹ tá ń pè ní ziyara. Tíjọ́ àti lọ àti pípadà sílé tí ò ní séjọ́ tí ò sì ní léjọ́, tá ní máa wówó òjijì káàkiri lẹ́yìn ìgbà tá a ti sanwó tán. Amir.
Àtẹ́kùà Ajanu Umrah Service Limited ní ẹ jẹ́ á máa bọ̀. Wọ́n wà ní Amira Tẹ́kùà Building, òpópónà Èkó síbàdàn, ní àdójúkọ Access Chapel, Onípẹ́pẹ́yẹ, Sọ́mìlì, Ìbàdàn. Ẹ̀ló ẹ̀ló wọn ní 08033567286. Pẹ̀lú Amira Tẹ́kùà, kò sí fòyà fálálàjì.
Gbogbo wa lájọ ní bẹ́bẹ́ ìsìlámù.
Àsàlámù àlékún múmìnì múmìnà ọ̀dà àbáhùn. Àsìkò ti tó o fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní Yídì Géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday. Aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú Ọlọ́run fọmọ. Aago 8 ní tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́run kí wọ́n sọ̀ nírọ̀rùn. Aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfa ńláńlá.
Àṣẹ bẹ́bẹ́ ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o. Bẹ́bẹ́ ìsìlámù àwọn máa ti gòkè àgbà o.
Akidibo 88.7 FM.
Sọ mọ̀ pé àbáwá refer sí history díẹ̀, wọ́n ní kì í dé bólúgbọ́kọ́ yẹrí tí náà ṣẹlẹ̀ ìgbà táwọn wà ní ríjọ́ àwọn nìkan ṣoṣo ló kù ní èdè táwọn bá wà láì yí ń gbà yẹ. Ó ní àṣẹ nǹkan padà mọ́ yí báyìí nígbà wọn sì kó lè di ó di AC ó wá yí káwọn náà báyìí.
Ó yí biribiri, ó yí
Ẹ̀yin náà fara mọ́ ti yín ni o, tó bá dé bá yín o. Mo wá wà shock, mo wá ní sùúrù kó kéé ẹ̀yin náà ń gbá return match.
It's not about return.
Ó pẹ̀lú history tí wọ́n lọ yẹ.
It's not about return match. Nobody is playing anything here.
Now, ìgbà tí mo wà léde, èmi nìkan
Ẹni ilé rẹ̀ bá ń dàrú ló lọ tó lé rẹ̀.
Èmi nìkan mo kò léde ńgbà yẹ. Ẹ̀yin náà gbọ́dọ̀ kẹ́yẹ kan bíi tèmi, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Now
Ẹ mọ̀ túmọ̀ tí wọn ò bá túmọ̀.
Now
Ẹ̀kọ́ mọ́lẹ́mọ́lẹ́, ẹ mọ̀ túmọ̀ tí wọn ò bá túmọ̀.
tí àbọ̀ bá sọ máa gbọ́, report náà came out recently. Àwọn kan bẹ̀rẹ̀ sí ń jiyàn pé kò lè jó òótọ́, irọ́ ni, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. The revelation came out wípé àwọn tó ń defect, the governor tí wọ́n ń defect as senators, Makatuko fi ń defect.
Pé kí ni? Ah,
Now go and go they take one loss.
Irọ́ nìyẹn.
Irọ́. Àti lè sọ pé rọ. Wọ́n dárúkọ owó gan, wọ́n dárúkọ owó.
Mo ń tí ì débẹ̀ ni.
Wọ́n claim.
Lọ sí fact finding. Wọ́n ò debunk ẹ̀. Ṣèbí tó bá fẹ̀sùn kàn yàn ipe nǹkan tẹ̀ ń lónìí, ẹ tó bá fẹ̀sùn kàn tí ò bá gbẹnu jáde kó fẹnu sọ pé nǹkan tẹ̀ ń sọ nípa mi ò rí bẹ́ẹ̀ o, definitely òótọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ nìyẹn. Wọ́n ní governor tó bá tẹ̀, tó bá lọ sínú ẹgbẹ́ wọn, 250 billion ó ní wọ́n fẹ́, senator 1 billion, federal honourable 500 million.
Kọ́mi lọ́wọ́ lọ́lú. Ẹ̀yin lè máa believe ẹ̀.
Yóò yọ.
Ó sọ pé tí wọ́n sọ.
Ohun tí wọ́n sọ nìyẹn.
Òun kàn sọ jáde ni.
Náà ohun tí wọ́n sọ jáde nìyẹn. Náà wọ́n mọ̀ wá gbọ́ tó bá sọ pé jáde tí ò bá ní jẹ́ òótọ́, kí àwọn tí wọ́n parọ́ rẹ̀ mọ́ ọ̀rẹ́ kí wọ́n dẹ̀ kí wọ́n á debunk fact yẹn pé kò rí bẹ́ẹ̀ o.
Èyà ẹ̀yà.
Àwọn kan ti sọ jáde.
Wọ́n ti debunk ẹ̀.
Àwọn kan ti debunk pé kò rí bẹ́ẹ̀.
Àwọn kan ti Ẹ sọ wọ́n sòótọ́, máa sọ̀rọ̀ ẹ, máa sọ̀rọ̀ ẹ lọ.
Rárá, tí wọ́n debunk
The point is this: Atiku, Mark Obi, George, tí wọ́n allege pé Oyegun pé wọ́n ń plan láti kill opposition, ok.
Oyègùn.
Ó dùn sọ̀rọ̀ nítòótọ́ pé ààrẹ ní pé àwọn assure wa pé Nàìjíríà ò ní one party state, but body language and the way things are going, sí ọ̀rọ̀ wọn ṣe é tẹ̀lé one, ṣé kò mọ̀ the entire South South now ó ti di APC. Jẹ́ kí n máa sọ fún ẹ, Bayelsa ti di APC, Delta ti di APC, Edo ti di APC, Rivers ti di APC.
Rivers. Rivers.
Wọ́n ti capture entire South South. Ìyẹn kò PDP kankan ó kò ní South South mọ́. Akwa Ibom náà ti di Akwa Ibom sí wọn.
Ó ní ó ti di Ẹmọ pásítọ̀ ẹmọ Uno wọ́n Delta State náà.
Akwa Ibom ó ti di APC. Ó ti di APC. Entire six states.
Delta State náà ti di.
Ní South South ó ti di APC. Now come to South East, jẹ́ ká wò báyìí yege South East, ok. Imo State APC ni. Enugu nìkan kò yẹ ẹbẹrẹ, Enugu sì wà ní PDP. And Imo State APC ni. Abia Labour Party ni, ok.
Anambra, Abia.
Anambra APGA, ok. Tó bá wà wò bẹ́ẹ̀ lọ, come to South West, except Ọ̀yọ́ nìkan wà ní PDP now.
But Ọ̀ṣun Accord.
Ọ̀ṣun Accord, ok. Now Ekiti, Ondo, Ogun, APC ni. Go to Middle Belt, lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Taraba ti di APC. Oh yes. Now the point tí mò ń drive on rèé: sí allegation yìí, ṣé kò mọ jẹ mọ́ òótọ́ lọ?
Now, we are moving directly into another political electioneering time next year. So láti bẹ̀ lọ, ọ̀rọ̀ tí Karl Marx sọ nípa dialectical materialism yóò ń ti take place báyìí, because this time around, in a layman thought, ó dà pé movement àwọn kan lọ síbi kan, ó ní nǹkan tán máa ń pè, ó ti ń ṣẹlẹ̀ báyìí. Now, májà tó ń ṣẹlẹ̀ yìí kò túmọ̀ sí wípé ìlú máa dẹyọ kan, ó dẹ̀ túmọ̀ sí pé ìlú ó dẹyọ kan as in party kan. Ó depend lórí bá a bá ṣe wo. Mo kọ́ àwọn ẹ̀kọ́ kan lára àwọn olóṣèlú tó ṣe pé mo sọ fún mọ́mì kan níjọ́ òní, mo ní téèyàn bá wáyé tí ò bá sòṣèlú, ah, só lè gbọ́n ṣá, torí bẹ́ẹ̀ lè ọgbọ́n pọ̀ sí àyínnìke of the highest order. I told you pé there was a time.
Irú ọgbọ́n wo ni o?
Iná mò ń bọ̀ yìí. Subtlety, subterfuge, ọ̀rọ̀ ọgbọ́n tí mo ń sọnù. Irú kinní kan ṣẹlẹ̀ sí mi nígbà kan tó ṣe pé wọ́n sọ̀rọ̀ ẹnìkan nínú òṣèlú. Èmi wà lọ sọ fẹ́ ni ẹ pé à nígbà tá a dé mi tó kódà sọ̀rọ̀ rẹ̀, ah, oh Lord of Nazareth. Wọ́n wá padà fẹ́ ṣe meeting, mo wá lọ meeting, mo ṣe wá jókòó, wọ́n wá ẹ̀ mo rántí, ah, ògọ̀ mi lẹ mi ló lògbó mi lálàsí. Mo rántí wọ́n wá dìde jọ yẹn pé ah, ọ̀rọ̀ tó wáyé ń jò ní ta sọ́ńbì Fẹ́mi. Mo bá ní sá sọ fẹ́ nìyí, mo ní ah, mo ní bẹ́ẹ̀ ni, mo ní mo yàdọ̀ wọn jọ yẹn pé wọn ṣé mo rán ọ sí ni pé kò bá ń sọ. Ah, mo ní mi kan wo, ṣé mo rán ọ ńgbà tá a jọ sọ̀rọ̀ mi, àwa gbọ́dọ̀ sọ̀rọ̀ lójú rẹ mọ́ ọ wá lọ ṣé ńgbà tá a sọ ń bí, ṣé mo ní ọ̀dà ìwọ lè olùrànlọ́wọ́ mi tọ́ lọ́ba jíṣẹ́, àbí mo ní mi ò lè jíṣẹ́ fún un? Ah, mo wá ní kán mọ̀ bí wọ́n ní olójú mi tètè àmọ̀ pé ọ sí. You understand me now? Mo wá di ọ̀rọ̀ yẹn mo pé bàtà jáde, ẹnìkan wá pè mí pé ẹni tó jẹ́ bíi leader fún mi gbà yẹn wá pè mí pé à, èyí tọ́rọ̀ bá ti rí báyìí, àwọn kan wà tó fi sápò tó sì bí ẹ̀ ń pọ̀ gbọ́ ń gbà àwọn ò ti rán ọ sí jẹ́ni tó sọ̀rọ̀ ó padà lọ rí wọ́n wo ọgbọ́n òṣèlú olóṣèlú kíkẹ́ ẹ̀dẹ̀ sọ́njọ́ yẹn ìsọ ọ̀bàjẹ́ ni èmi kàn fẹ́ rẹ nìyẹn lọ pé prepare o, wọ́n ti múra rẹ lẹ́ o. Èmi ò mọ̀ pé wọ́n sọ bẹ́ẹ̀ mú dání o. Number two, olóṣèlú tí èèyàn bá wá wáyé tí ò bá wá róṣèlú yẹn ṣe tí ò sínú wọn, ah, business ní ṣe gan ò lè lọ dáadáa, torí ọ need the politics. Even in the family you need politics. Bọ́rọ̀ olóṣèlú ṣe rí nu. Now, ọ̀dọ̀ olóṣèlú mo ti rí pé mo wà ní party kan, mo wá rí i wípé a fẹ́ dìbò, àwọn party agent, ah, politician, may God bless you all. Party agent tó wà ń bẹ̀, kí n lọ tó fẹ́ ń sọ, party agent tó wà ń bẹ̀, wọ́n ti lọ forúkọ sílẹ̀. Àwa wò ó pé, ah, kí la lè ṣe o? Àwọn party kan wà tí ò lóko, á wà gbé káàdì wọn bọ̀. Mo lè gbẹ pé nìkan ya ìwọ lọ ẹ tag wọn, ìwọ lọ́ba ọ̀dùn fún àdá ADA, eléyìí ó dùn fún ẹgbẹ́ ìyàwó Ọbásanjọ́ NNNM kìíní ẹ̀ mú bẹ́ẹ̀ pọ̀, á wà fún wọn.
Ṣé tag
Àwọn tọ̀dọ̀ mi náà ni ó ẹ wà jọ lọ sí màkàrúrù kásá lè rí nǹkan ṣe ń bẹ̀, owó wà lọ́wọ́ rẹ̀, ẹ wà jọ mọ̀ pin. Ọ̀dọ̀ olóṣèlú mo ti rí pé tẹ bá dìbò ẹ̀rọ àfisítà ẹ̀ fi hàn lọ́kàn pé sọ ti rí o. So tó bá ti kún òǹbẹ̀ ọgbọ mo bí ẹnìkan, mo ní ìjọ dákun, as a pressman, mo ní àmọ́ ń jáde, àmọ́ nítorí election, bó lẹ ṣe máa rówó yẹn pin náà? Ah, ó nìyẹn lórí sí jù, ó lẹ́rìí tá a dùn lẹ́gbẹ̀ẹ́ láì má jẹ́ sọ kó má dàbí pé ẹ ò ṣe é sọ̀rọ̀ fún. So mo dákẹ́.
Ẹ sọ yẹn.
Èmi kọ́ o.
Ìyẹn ò sínú ìyẹn ò sínú.
Èmi Fẹ́mi ọmọ mo ti káwọn ọgbọ́n kan ìyẹn bẹ́ẹ̀ hàn, mo ti dákẹ́.
Ìyẹn ò sínú.
Ó fún mi ní trick yẹn. So lára trick tó fún mi, mo èmi náà ti mo lọ pé ok, mo observe àwọn nǹkan yẹn. Dákun, ọ̀rọ̀ tí Mark Obi àtàtìkù sọ, sẹ́gbẹ́ ò ti fẹ́ di olójú kan. Mr President náà tó dẹ̀ sọ pé kò ní di olójú kan, wọ́n mọ̀ ń tán sọ.
President náà tó sọ fún wọn pé
Kò ní di olójú kan, wọ́n mọ̀ ń tán sọ.
Pé kò ní
Máa wo system, máa wo system olóṣèlú o, máa wo system olóṣèlú o. Ẹ ṣe pé ẹgbẹ́ kan wà tàbí residence ADA àdá ṣe gẹ́tẹ̀ wọ́n ti Wọ́n ti èwo náà ti parí ADC.
Wọ́n ti parí registration.
Ẹ tún wọ ẹgbẹ́ kan tó ṣe pé ó tó jẹ́, ṣe mọ̀ pé èèyàn lè fẹ́ ṣe AAC, èèyàn lè fẹ́ jáde fún Èèyàn lè fẹ́ jáde fún governor ọ̀gẹ́tẹ̀ níbì kan, kó fẹ́ jáde fún bí honourable, Kí n dẹ̀ lọ mú ẹnìkan tó olóṣèlú, mo mọ̀ pé Níkẹ́, ah, Níkẹ́ san and I know one of your sister tí mo mọ̀ rí ngbà kan, kí n wá lọ pé sister rẹ̀ yẹ pé ok, Níkẹ́ ti jáde nínú party, ìwọ náà wá jáde, kí n kówó lé lọ́wọ́, kẹwàá jọ á wàá da ọ̀ǹdẹ̀ rú.
Àwọn yẹn ti wà lẹ́ẹ̀kan.
Kò yí ọ, mo kú mọ̀ pé kò síbi tí ń lọ bọ̀, yóò bá bò jẹ́ fún ọ. Ẹgbẹ́ òsì tí ìdójú kan náà bá wọn dẹ̀ ti wọ́n ti ṣe irú nǹkan tí mo sọ o. Olóṣèlú tí ṣe tí mo sọ, mo kàn mí mo ń sẹ́kù ní o, kó mọ́ dàgbà ńgbà wá pé ọ̀sìn meeting sáà ni ó bá sọ lórí yìí ẹ̀ ní ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn o. Àmẹ́ni mọ̀ tí ì ní sọ, mi ò ní sọ. So ẹni tó ní kò ní di ẹlẹ́gbẹ́ wọn mọ̀ tán sọ wípé kò ní di, á lo proxy, á gbé tag lẹ́nìkan lọ́wọ́, á ní kó lọ gba fọ́ọ̀mù, kó náà jáde, kó lọ contest, ká fi rí i pé ẹgbẹ́ ò ní pín, pé ẹgbẹ́ ò ní jẹ́ olódìdí kan tán sọ, multi party náà ni ó wà. Àwọn tán dẹ̀ ń sọ pé ẹgbẹ́ ti di olódìdí kan, ó ti wà lọ́nà kan, wọ́n mọ nǹkan tán sọ. Reason ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí, do you want to come to our party? You are already forgiven. Ádámù sí òmò rẹ sọ pé tẹ́ ẹ bá jalè rí lọ́dọ̀ wa, you are a prodigal son, tó bá padà dé àgbà o. Ìyẹn náà ń lọ lọ́wọ́ báyìí. And number two ní pé ẹ dákun, ta ló gọ̀ọ́nù òṣèlú? Mo mọ̀ pé mo fẹ́ ṣe kejì, mo dẹ̀ pé fẹ́ yọ mí lẹ́nu, mo dẹ̀ pé yìí kan ẹjẹ́ abẹ́nu gan mi. Mo ready láti withdraw gbogbo ọmọ kúrò lẹ́yìn yín pátápátá to make sure pé mo sọ gbẹ́ yín di polofo kémi bá lè rọ́nà lọ, and that is it.
Bọ́jọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú, tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yìn Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yìn Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló